Ojúṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba nílẹ̀ káàárọ̀ òjìrè, ojúṣe wọn mẹ́hẹ̀. Kí ló dẹ̀ fà á? Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa nílẹ̀ káàárọ̀ òjìrè, tí nǹkan bá ń ṣẹlẹ̀ lágbègbè wọn, àwọn náà gbọ́dọ̀ máa gbá front, náà gbọ́dọ̀ máa lead. Kí ló tẹ̀ fi sọ bẹ́ẹ̀?
Torí àwọn ọmọ ẹrú yìí, tó bá gbọ́ tó bá kidnap àwọn èèyàn báyìí, ò lè rí Christian nínú wọn o. Tó bá lọ investigate, àwọn tó ń pààyàn, tó ń ba tèèyàn jẹ́, tó ń jó ṣọ́ọ̀ṣì, tó ń dá wàhálà sí school, tó bá lọ investigate, they are all Muslim. Àwọn Muslim ló pọ̀ jù. Muslim nìkan ṣoṣo ni problem wa ní Nàìjíríà yìí. Tó bá jẹ́ pé Olódùmarè lè bá wa kápá wọn, ká má tilẹ̀ gbọ́ orúkọ Muslim mọ́, ah, Obama dá. The worst part of it, wọ́n ti darí àwọn ọmọ Yorùbá rú pẹ̀lú ìwé ọwọ́ wọn yẹn. Ah, MS Baba, ọkọ wọn nìyẹn. Ó tú àṣírí wọn, ayé gbọ́, ọ̀run mọ̀. Ṣẹ́rí, ìṣẹ̀ṣe làgbà o.
Àgbà sì ní sẹ́sí.
Ìṣẹ̀ṣe làgbà. Ìṣẹ̀ṣe ló wà, ìṣẹ̀ṣe ti wà tipẹ́tipẹ́. Àwọn arábìnrin ló tọwọ́ bọ ìṣẹ̀ṣe lójú kó tó di pé wàhálà dé o.
Kí ló tẹ̀ fi sọ bẹ́ẹ̀?
Ìdí ni pé more than 30 to 40 years ni àwọn Muslim ti ń bú oníṣẹ̀ṣe pé abọ́gi ni wọ́n, abọ̀rí ni wọ́n, abọ̀kúta ni wọ́n, àwọn oníṣẹ̀ṣe ò dá. But this our generation now, àti bí ọdún 2 yìí, social media ń dàrú sà. So tí wọn ò bá sinmi, àwa náà à ní sinmi. Kí àwọn ọmọ Yorùbá kán lọ máa kọ́ oògùn, kán lọ máa kọ́ ifá, kán lọ máa kọ́ ètùtù, kí gbogbo ilé kéwú kó di títì pa. Ìgbà yẹn ni àlàáfíà lè jọba nílẹ̀ Yorùbá.
Tá bá ní ká wò ó dáadáa, kò sí ẹbí kankan nílẹ̀ Yorùbá tí ò ní mùsùlùmí nínú. Irú ẹbí tèmi tí mò ń sọ̀rọ̀ yìí, mùsùlùmí pọ̀ ńbẹ̀ tí wọ́n dẹ̀ ń ṣe dáadáa. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ nàka gangan sí àwọn gangan tí ẹ rò pa lè ṣe gan tí ò ní jẹ́ tí nǹkan tó ń tá àwọn ọmọ Yorùbá lè ṣe sára gangan, mo fẹ́ kẹ́ ẹ tọ́ka sí. Tó tá a bá sọ ká máa dákọ̀ mùsùlùmí, kì í ṣe pé mùsùlùmí ò dáa, àwọn ẹlòmíín tó ń hùwà burúkú nínú wọn ni. Torí ẹ̀sìn Kìrìsìtẹ́nì kì í ṣe ẹ̀sìn ilẹ̀ yìí, wọ́n mú wá látòkèrè ni. Ẹ̀sìn mùsùlùmí, wọ́n mú wá látòkèrè ni. Ẹ̀sìn tó jẹ́ ẹ̀sìn tó wà tó tá a bá wo ẹ̀sìn oníṣẹ̀ṣe náà, àwọn oníṣẹ̀ṣe burúkú náà ń bẹ.
Wọ́n bẹ.
Bẹ́ẹ̀ ni, babaláwo burúkú ń bẹ, àáfàá burúkú ń bẹ, pásítọ̀ burúkú ń bẹ. Bẹ́ẹ̀ la sì ní àwọn àáfàá gidi. Irú ìlú tá a wà yìí, ara wọn mùsùlùmí gidi ń bẹ.
Kò sí, àní mùsùlùmí.
Ẹ̀yin ò ní lu yín, ọjà ẹ máa sọ tìlú yín lọ.
Wọn
Kí ni mo dẹ̀ ń sọ? Kí ló fà á? Ní ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nílùú abínibí mi níbi 20 ọdún sẹ́yìn, tí wàhálà kan ṣẹlẹ̀. Ǹjẹ́ ṣe mọ̀ wípé ọba ìlú mi ó jáde síta? So kí ló wá ń fà á? Bí wọ́n ṣe mú yan ọba nílẹ̀ káàárọ̀ òjìrè ló fà á. Torí lásìkò ìgbà kan tí wọ́n bá fẹ́ yan ọba, 'cause ètò tí mo ṣe lọ, àwọn kan reply mi, wọ́n ní ayé ọ̀làjú ti wà. Kò sí bí ọ̀làjú ṣe fẹ́ wà, ayé ọ̀làjú ṣe fẹ́ wà nítòótọ́, tó jẹ́ wípé kò ní pa ojúṣe ọba lára nílẹ̀ káàárọ̀ òjìrè. Ṣé ọba tó jẹ́ pé kò mọ orò ìlú ẹ̀, ọba tó jẹ́ wípé kò mọ bí wọ́n ṣe ń ṣe nílùú ẹ̀, àsìkò ìgbà tí wọ́n bá yẹ kán ṣe orò, àsìkò ìgbà tó bá yẹ kán ṣe ètùtù nínú ìlú, ọba míì alóhùn ti gba Jésù ní ọba máa sọ pé ọba tó gba Jésù, adé apẹ́ lórí rẹ̀ o. Nǹkan kan tí ò yé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá lénìí, ẹ bá mi ṣí ètò yìí kọ́kàn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára lórí ọ̀rọ̀ ojúṣe àwọn ọba nílẹ̀ káàárọ̀ òjíire, ó ní wípé ṣé ẹ rí tán bá fẹ́ fìyàn jẹ ọba nílẹ̀ Yorùbá. Mo kí gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá o, ẹ mọ̀ mọ̀ ṣe o, gbogbo yín lẹ́ mọ̀ mọ̀ ṣe láṣẹ Èdùmàrè. Kí wọ́n mú ọba wá láti ìlú òyìnbó kò ń kọ́ ni remedy. Kí wọ́n fi ọ̀dọ́ jọba ń kọ́ ni remedy. Kí wọ́n fi olówó jọba ń kọ́ ni remedy.
A ní níbí tẹ bá ṣèwádìí wa ní ìlú wa bí, kò sí Muslim. Kí náà wá àwọn tó ń ṣe Muslim bí ni àwọn àbókí, àwọn tó ń ṣiṣẹ́ iṣẹ́ ọdún, aláàgbàro, àwọn nìkan ni. Pọ̀ pé ọmọ ilẹ̀ wa bí ṣe Muslim, mi lè sọ bóyá wọ́n ti kó wọn lọ, bóyá wọ́n ti di ẹrú látọjọ́ tó ti pẹ́ bọ̀. Táwọn tó wà nílùú yìí, o lè rí mọ́sálásí ní ìlú wa yìí.
Kí ló dé?
Mo fi Ọlọ́run bá ṣe búra, kò sí mọ́sálásí ìlú.
Bí lè ṣe rí?
Kò sí. A gbọ́dọ̀ rí yín níbí o. Aláwa wọn, ìṣẹ̀ṣe là wá, ìṣẹ̀ṣe là wá.
Kò sí mọ́sálásí nílùú yín?
Bọ̀ ṣọ́ọ̀ṣì wà ń bí, ṣọ́ọ̀ṣì pọ̀.
Ẹ fẹ́ràn ṣọ́ọ̀ṣì.
Their religion wọn wà peaceful, but àwọn Muslim yìí, Agídí wọn ti pọ̀ jù.
Ní tìlú yín bí báyìí?
Gbogbo àwọn náà tí à ń rí gbogbo ẹ̀, wàhálà wọn ti pọ̀ jù, so we don't need them here. Ilẹ̀ Yorùbá gan, kó kẹ́rù wọn, kó padà sí ibi tó ti wá. Wọ́n dalẹ̀ wa láàmú.
Nínú àwọn tọ́lọ̀ kí olóyè Sunday Igboho ńlẹ̀, tá a bá wò dáadáa, kí ni plan wọn gan? Tá a bá wò dáadáa, torí ọ̀pọ̀lọpọ̀ wọn kò sẹ́ni tẹ́mi ò kò sẹ́ni tí mo dá mọ̀ bọ̀, tá a bá wò, kí ni plan wọn?
Olóòtú, wọn ò ní èrò méjì sọ́kàn jù wípé wọ́n fẹ́ lọ mọ ìrònú ẹ̀, wọ́n fẹ́ lọ wádìí ẹ̀, wọ́n fẹ́ lọ gbọ́ lẹ́nu ẹ̀ ìrònú ẹ̀. Kí ni mission ẹ̀ báyìí? Ṣèbí wọ́n ti ń wá tẹ́lẹ̀, wọ́n fẹ́ mú ẹ, wọ́n ti bá ẹ parí ẹ̀ báyìí, wọ́n ti padà wá. Kí ni mission ẹ̀ báyìí? Kí ni èròǹgbà ẹ̀ báyìí? Kí ni ìrònú ẹ̀? Kí ló tún fẹ́ ṣe báyìí? Wọn tún bá lọ bẹ̀ nìyẹn. Wọn tún bá lọ bẹ̀ nìyẹn. Wọ́n fẹ́ lọ gbọ́ tó wọ́n mọ̀ pé ó like láti máa sọ̀rọ̀.
Ìyẹn olóyè Sunday Igboho.
Wọ́n mọ̀ pé wọ́n ti mọ̀ pé tó bá sọ méjì fún, á fi mẹ́wàá dá wọn lóhùn ní wọ́n bá lọ bẹ̀. Kì í ṣe pé wọ́n lọ kí.
Olóyè Sunday Igboho dẹ̀ ń ṣàlàyé, wọ́n dẹ̀ ń ṣàlàyé bọ́rọ̀ bá ṣe rí tí wọ́n ní.
Ọ̀tá ni wọ́n jẹ́, ọ̀tá ni wọ́n jẹ́. Wọ́n fẹ́ get ẹ̀ nípasẹ̀ ọ̀rọ̀ ẹnu ẹ̀.
Ṣùgbọ́n kinní kan ni mo rí tí mo rí ń bẹ̀ ni wípé tí a fi wo kinní yẹn tán, olóyè Sunday Igboho ọ̀sọ́ pó.
Ó ti kọ́gbọ́n, ó ti kọ́gbọ́n. Àwọn èèyàn ti ń sọ, òun náà ní àwọn tiẹ̀, ó ní àwọn fans tiẹ̀.
Tí wọ́n bá wọn sọ̀rọ̀.
Wọ́n ti bá a sọ̀rọ̀ pé kó ṣọ́ra o, àwọn kan ń bọ̀ o, má bá wọn sọ̀rọ̀ o, wọ́n ní recorder sápò, wọ́n fẹ́ wá dá. So òun náà ti mà pé àárín ọ̀tá lòun wà, kó jẹ́ máa ṣọ́ra.
Tá a bá wá wò lásìkò yìí sìn báyìí, olóyè Sunday Igboho, akọni nílẹ̀ Yorùbá ni.
Bẹ́ẹ̀ ni.
Torí kéèyàn tó lè jáde tí ó ní àyà, àyà ní sí lóògùn, ẹlòmíì lóògùn o, kódà tó lóògùn ju olóyè Sunday Igboho lọ dáadáa, ṣùgbọ́n tí ò lè jáde, tí ò lè jáde rárá láti sọ pé mo jáde o, èmi náà fẹ́ lọ ṣe báyìí, èmi náà fẹ́ lọ ṣe báyìí, tọ́ ibù kò lè jáde. Tá a bá wò dáadáa, nígbà tó olóyè Sunday Igboho sì ń lé sí, ó yẹ ká tiẹ̀ rí bí ọmọ ọkọ kan nílẹ̀ Yorùbá tí ó jáde.
Anybody tó bá jáde, wọ́n á pa straight ni. Anybody tó bá jáde, wọ́n á pa straight ni.
Bí ó tẹ̀ fi sọ bẹ́ẹ̀?
Torí ọmọ ọkọ gan, wọ́n tilẹ̀kùn mọ́ síta, kò ní access àti wọ ilé bàbá ẹ̀. Ká má wàá sọ pé àwa tí wọn ò capable. Ẹni tó jẹ́ alákíkanjú sì wà o nílẹ̀ Yorùbá o, tí ò tí ì jáde, but òjò ni wọ́n.
Òjò ni wọ́n.
Sunday Igboho olóògùn, ó tún láyà.
Ó tún láyà.
Ibi tó weak sí ni pé talk too much.
Kí ló tẹ̀ fi sọ bẹ́ẹ̀?
Talk too much.
Kí ló tẹ̀ fi sọ bẹ́ẹ̀? Kí ló tẹ̀ fi sọ bẹ́ẹ̀?
Gbogbo àwọn interview ẹ̀ tí mo máa wò tí sọ tó bá sọ gan, inú máa bí ń bí. Sometimes máa pa set mi pé, "Ah, I don't want to listen to this man. Kí ló dé?" Irú báwa ṣe kéré tó yẹ gan, ò lè wá fi òkú ọ̀rọ̀ kó wá máa fi gba àyè ọ̀rọ̀ lẹ́nu mi náà. So, but ó ti kọ́gbọ́n báyìí.
Olóyè Sunday Igboho ti kọ́gbọ́n.
Ó ti kọ́gbọ́n, kò ní sí.
Ẹni talk too much.
He talk too much.
Nǹkan tẹ̀mí kan rí nínú ìgbésí ayé olóyè Sunday Igboho, torí èèyàn dáadáa ni wọ́n, akíkanjú ilẹ̀ Yorùbá ni wọ́n tí wọ́n ṣe dáadáa. Tí àwọn kan bá láwọn lè jáde, táwọn bá lè ṣe bí olóyè Sunday Igboho, rọlẹ̀ lómi mọ̀ pa.
Wọ́n parọ́.
Ẹ̀rọ mọ̀ ní, irọ́ mọ̀ ní. Olóyè Sunday Igboho tọmọ jáde, tọmọ jáde, àyà ni nímọ̀ ní, àyà ni nímọ̀ ní. Torí ìdí èyí mo ṣe ń fàsìkò yìí sọ fún gbogbo ọmọ Yorùbá pé ẹ jẹ́ káwa náà lọ dira. Nǹkan ni remedy kí wọ́n fi ẹni tó mọ èèyàn tàbí tó nípò jọba, nǹkan ni remedy. Nǹkan tó jẹ́ remedy gẹ́gẹ́ ni wípé báwo ni ojú ò ṣe ní ti ìlú rẹ lórí ibi tán fi ọ jọba lé lórí. Ṣé kìí ṣe òkì ń ṣe ọba débi pé tó bá gbọ́ hey, Amẹ́ríkà yánu? Ọ̀pọ̀lọpọ̀ ọba míì tó bá ti gbọ́ hey báyìí, wọ́n sá lọ Amẹ́ríkà nìyẹn. Gbogbo àwọn nǹkan tá a sì ń sọ yìí, ó ń pa ilẹ̀ káàárọ̀ òjíire, ó ń pa lára. Ẹ jẹ́ ká gbapá bí wò ó. Ṣe rí, dandan ni kó bá lóògùn, dandan ni kó bá mọ ìṣẹ̀ṣe, dandan sì ni kí ọba kó lóògùn. Torí kí ló yẹ kí n máa sọ bẹ́ẹ̀ ni wípé ẹ wo rate tí wọ́n fi ń jí ọba gbé nílẹ̀ Nàìjíríà. Ẹ gbọ́ tèkìtì láwọn àsìkò gbà yẹn. Ẹ wo rate tí wọ́n fi ń jí ọba gbé nílẹ̀ Yorùbá. Ẹ wo rate tí àwọn ajínigbé fi ń wọlé káàárọ̀ òjíire. Ẹ wo rate tí àwọn ajínigbé fi ń pa àwọn èèyàn lóòrèkóòrè ní gbogbo ìgbà. Now, problem yìí ò ní lè mọ ọkọ̀ tó bá jẹ́ pé kábíyèsí jẹ́ ẹnìkan tó jẹ́ pé ó gbéṣẹ̀ ṣe ẹ̀dá ní. Àwọn ọba kan wà nílẹ̀ Yorùbá tí wọ́n lè jí gbé o. Àwọn ọba kan wà nílẹ̀ káàárọ̀ òjíire tí ẹnì kankan ò lè jí gbé.
Ó wà dáadáa nílẹ̀ Yorùbá tó jẹ́ wípé nǹkan tí wọ́n gbé dání dá wọn lójú. Yálà ọjọ́ ọba tó wá láti ìlú òyìnbó, ọjọ́ ọba tó ń fi owó jẹ, ọjọ́ ọba tó jẹ́ pé ìwọ ni fámú, ọjọ́ ọba tó jẹ́ pé ìwọ ni Ṣàngó mú, ntọ́ bá rí kó mú ọ. Ohun tí mò ń ṣàlàyé ni wípé báwo ló ṣe gbé ìṣẹ̀ṣe àti àyà níní, báwo ló ṣe gbé dání nílùú tí wọ́n ti bí ọ. Àwọn nǹkan tí mò ń sọ yìí kì í jẹ́ kí ìyà kó lè jẹ aráàlú, kì í dẹ̀ jẹ́ kí ìyà kó lè jẹ ìlú tí ọba yẹn bá jẹ ọba lé lórí. Àwọn ọba kan wà tí ìṣẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀ pa á nílùú wọn, wọ́n sá lọ òkè òkun nù. Torí látijọ́ ọ̀rọ̀ ọba jíjẹ nílẹ̀ Yorùbá, ẹ̀yin ọba, ẹ̀yin lẹ lè ràn wá lọ́wọ́ kí ìyà má lè jẹ ọmọ ìlú yín, àwọn èèyàn, àwọn aráàlú yín tó wà lábẹ́ yín. Ẹ̀yin lẹ lè ràn wá lọ́wọ́ kí ìyà má lè jẹ wọ́n. Lọ́nà wo sì ni láti lè ṣùgbà wọn? Òkè ṣé ẹ mọ̀ pé ọba míì tí wọ́n bá ń ṣe ọdún Ògún nílùú ẹ̀, kò ní jáde ta, kò ní participate ńbẹ̀. Ọba míì tí wọ́n bá ń ṣe ọdún Ṣàngó nílùú ẹ̀, kò ní jáde síta. Ọ̀pọ̀lọpọ̀ ọba míì nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa, òrìṣà ìlú wọn ó ti gbé dànù, ó ní wọn gbọ́dọ̀ ṣe nǹkan kan tó ń jẹ bẹ́yẹ tó jẹ mọ́ bẹ́yẹn mọ́ nílùú wọn. Àwọn nǹkan tá a dẹ̀ ń sọ yìí, ó ń pa ilẹ̀ Yorùbá, ó ń pa wá lára. Tẹ́ bá délẹ̀ Kwara lénìí, àwọn ajínigbé ń bẹ ń Kwara, wọ́n ń terrorize Kwara, wọ́n ń terrorize Èkìtì, Kwara, Èkìtì àtàwọn apá abì kan nílẹ̀ Yorùbá mi. Sọ́dà kọ́mọ Yorùbá dira.
Ẹ dira, ẹ dira lọ́nàkọnà. Ẹ dira o, torí dùgbẹ̀dùgbẹ̀ tó mì lókè yìí àti ìmọ̀bi tó máa já sí o.
Ẹ bá sọ fún Délé pé kán dira.
Àti ìmọ̀bi tó máa já sí o. Kí gbogbo ọmọ Yorùbá kan lọ dira. Dùgbẹ̀dùgbẹ̀ tó mì lókè yìí, àmọ́bi tó máa já sí, bóyá àárọ̀, bóyá ọ̀sán, bóyá alẹ́ ló máa já, àmọ́ but ẹ jẹ́ kí gbogbo wa wà ní at alert, ká jẹ́ wà nínú ìfẹ́ àti ìṣọ̀kan.
Ṣájínigbé lè wọlé ẹ̀kalẹ̀?
Ah, mi ò rí ọ̀nà wọn bí.
Kí ló dé sọ bẹ́ẹ̀?
Wọn ò lè wá because we used to fortify all àwọn ọ̀nà tó bá wọ ìlú wa. Oníṣẹ́ wọn ò ní wọ bí láṣẹ Elédùmarè, wọn ò ní wọ bí.
Mo ṣàkíyèsí nǹkan kan, bóyá ẹ̀yin náà dẹ̀ ti ń ṣàkíyèsí. Lójú ọ̀nà tá a bá ń gbà bọ̀ wá sí ìlú yìí, mo rí wípé màálù, wọ́n kó màálù síbì kan. Ibi tí màálù wà yẹn, tá a bá ka iye màálù tí wọ́n kó sí ibẹ̀ lẹ́gbẹ̀ẹ́ gbó ni o, táwọn Fúlàní yẹn ń sùn pẹ̀lú màálù yẹn, tá a bá ka màálù tó wà ń bẹ̀, á lé ní 50,000 màálù ká tó dé Ìrèlè ni. Ṣé àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣé ẹ dẹ̀ ti lọ ṣàyẹ̀wò rẹ̀ pé kì í ṣe àwọn ajínigbé?
Ní ìgbà kan wọ́n wá sí ìlú wa ń bì tó ń bẹ̀rẹ̀ sí da màálù kiri, but a pè pàdé pé àwa wọn mọ́. Igi àṣẹ la fi sìn wọ́n kù ní ìlú dé ẹ̀rùn ibodè ló yá. Tódò bá ti sàn, ìbojú ẹ̀yẹ́ mọ̀tún àtìgbà yẹn wọn padà wá mọ́. So àwọn iná wà lára àwọn surveillance, àwọn tó ń kidnap, wọ́n wà lára wọn, so a gbọ́dọ̀ gbájú wọn mọ́ra.
Ọ̀dà, kí ló fún yín ní assurance pé kò sọmọ Yorùbá náà àwọn ajínigbé?
Ọmọ Yorùbá?
Bẹ́ẹ̀ ni.
Ọmọ Yorùbá tó bá wà lára àwọn ajínigbé yìí, Muslim ni.
Kí ni Muslim ṣe fún?
Mo ní mi ò tilẹ̀ fẹ́ máa rí wọn. Torí ìwà wèrè, ìwà jàgídíjàgan wọn ti pọ̀ jù. Àwọn àáfàá yẹn, ìwà ok, àáfàá kan ó ṣe wáàsí lórí péèjì kan, ó ní ẹnikẹ́ni tó bá kéde ààwẹ̀, yálà lẹ́yìn tí Sultan Sokoto kéde àbí kí Sultan Sokoto tó kéde, ó ní ẹni báyìí, ó ní òfin wa sọ wípé ká pa á láìsí ewúrẹ́. Ẹ̀mí èèyàn wá jọ wọ́n lójú. Ẹ sà, ẹ lè gbọ́ language lẹ́nu Christian, ẹ lè gbọ́ language lẹ́nu oníṣẹ̀ṣe. Ẹ̀sìn wa sọ wípé ká pa, òfin ẹ̀sìn wa láka fún yìí, ẹnikẹ́ni tó bá kéde ààwẹ̀ lẹ́yìn tí Sultan bá kéde àbí kí Sultan, ká pa kí ni ọmọ ènìyàn ẹlẹ́ran ara. So tẹ bá ń gbọ́ wá sí wọn, wọn ò kí ń preach ìjọba Ọlọ́run. Jàgídíjàgan, kápá ẹjọ́ lé ẹ, ẹ dá wàhálà sí ms bàbá. Tẹ bá ti rí, ẹ ṣépè fún Ẹ block ẹ, ẹ lù ú, ẹ bá rí ọba Solomon, ẹ ṣépè fún ẹ. Ìyẹn wàhálà yẹn ló tún ṣe báyìí lórí debate tí àwọn oníṣẹ̀ṣe àti àwọn àfáà ṣe. So agídí wọn, jàgídíjàgan wọn ti pọ̀ jù. Àwọn ọmọ kéékèèké wọ̀nyí tó ń sẹ̀ńjà tó ní àwọn àfáà yìí, àwọn ló jẹ́ ń dá wàhálà yẹn sílẹ̀, but àwọn bàbá wọn wá bà kí wọn.
Ṣùgbọ́n ṣé mo rò pé gbogbo bàbá ń rò pé gbogbo mùsùlùmí ló ń ṣe gbogbo kínní yìí o?
Kì í ṣe gbogbo wọn, but
Torí àwọn mùsùlùmí kan wà tí wọ́n dá o.
80% wọn, 80% wọn oníwàhálà ni wọn.
Ẹni tó sọ̀rọ̀ yẹn ń tòótọ́, èmi náà gbọ́rọ̀ yẹn wípé lẹ́yìn ìgbà tí Sultan of Sokoto tó bá ti ṣe announcement àwẹ̀.
Àwẹ̀.
Ẹ jẹ́ ká tiẹ̀ wá wo kinní kan. Ṣé Sultan of Sokoto Ṣé òun ni ọmọ Yorùbá ni?
Ṣé òun ni Sultan Yorùbá ni? Wọ́n ní òun nìkan pé nǹkan tó bá ti sọ, ṣé ti Sokoto dé Yorùbá ń bí? So wọ́n ti clear fún wa wípé ọmọ ẹrú ni wọ́n.
Ó dáa, kíní kan tún máa yà mí lẹ́nu gan. Mi ò rí, kò tí ì ṣẹlẹ̀, bóyá ó dẹ̀ ń ṣẹlẹ̀ o, kí Haúsá àti Yorùbá jọ kírun papọ̀, kí Yorùbá kọ́ wá líìdì irun, káwúsá máa kírun lẹ́yìn ẹ̀. Ń rò pé Haúsá lè gbà. Haúsá ò lè gbà láéláé. Haúsá olúkálùkù yóò yà kìtì ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Wọ́n dúró lọ́tọ̀ọ̀tọ̀, wọn ò ní gbà, wọn ò ní gbà. Àwọn ní number one, wọ́n fẹ́ máa control. Wọ́n máa gbalẹ̀ Yorùbá tá a bá múra. Wọ́n máa gbà á tá a bá múra.
Ẹ sọ̀rọ̀ yìí o.
Torí wọ́n díẹ̀ díẹ̀ ní díẹ̀ díẹ̀, wọ́n sún síbí díẹ̀ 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 díẹ̀, òfin wọn ẹ̀ bá wọ́n gbé wá síbí ẹni tuntun. Ok, láti Sokoto bá ẹni tó bá ti sọ ní Sokoto ló gbọ́dọ̀ tẹ̀lé ní Ọ̀yọ́, ló gbọ́dọ̀ tẹ̀lé lẹ́kìtì.
Sọ yẹ kó rí bẹ́ẹ̀. Sọ yẹ kó rí bẹ́ẹ̀.
Definitely, wọ́n fẹ́ sọ gbogbo Nàìjíríà di tiwọn nìkan. Tó bá jẹ́ pé Ọlọ́run tóbi o, òòṣà òkè tóbi o, tó bá jẹ́ pé Olódùmarè fààyè fún wọn tí ò sí kọ mọ́ ní ara ẹ̀sìn wọn ni, mo fi Ọlọ́run bá ṣèbúra, kò sí àyè fún ẹ̀sìn míì mọ́ nílẹ̀ yìí. Tó bá jẹ́ pé ẹ mọ̀ ọ̀gá wọn Muhammad, wọ́n ní ó ṣe léyìí, ó ṣe léyìí, ó ṣe léyìí, ó jí pátá pupa, ó bòkú sùn ní sàárè, ó fẹ́ àìsàn lọ́mọ ọdún mẹ́. Tó bá jẹ́ pé ẹ̀sìn yẹn ò ní àbùkù ni, wọn ò ní fààyè gba Christianity, wọn ò ní fààyè gba oníṣẹ̀ṣe mọ́. But Olúwa wá wò ó pé ah, báwo ni òun ṣe lè ba ayé àwọn people yìí jẹ́? Ó wá fi ààyè fún ọ̀gá wọn kó ṣe àṣìṣe tó pọ̀. Ó lọ bá òkú sùn nínú sàárè kó ba lè rí àlùjánnà wọ̀. Ó mọ̀ ẹ́ mọ̀ fún ní ààyè kó ṣe àṣìṣe. Ọ̀gá wọn ó ṣe àṣìṣe tó pọ̀. Reason yẹn tí Islam fi bàjẹ́ ń sìn. Tó bá jẹ́ pé Olódùmarè ó perfect yẹ pé à gbogbo nǹkan tó bá ṣe nílé ayé kó jẹ́ correct ni, wọ́n kàn máa wọlé, wọ́n máa géré ọmọ ènìyàn sọnù ni. Kò sí nǹkan tá a ṣẹlẹ̀. Tó bá gbọ́ ẹ hallelujah bẹ̀, wọ́n á pa wọ́n. Tó bá gbọ́ ẹ wòyà, wọ́n á pa wọ́n. But ìgbà tí àbá wọn ti ba ayé ẹ̀sìn wọn jẹ́ ni wọn bá lẹ́nu ọ̀rọ̀ mọ́. Àwa náà wá ń tú síta báyìí, àwa náà wá ń tú síta. Báwo lèèyàn ṣe fẹ́ ọmọ ọdún 6 tó ń bá sùn lọ́mọ ọdún 9? Báwo ni ènìyàn kó lè bá lè wọ àlùjánnà, ó lọ bá sùn ní inú sàárè? Báwo lèèyàn ṣe jí pátá pupa? Báwo ni àwọn ẹbọra ṣe ń bá Muhammadu fúnra ẹ̀ sùn? So allegation yẹn pọ̀, ó ti condemn àwọn Muslim. So gbogbo ẹ̀yin mùsùlùmí là ń bá wí sí, gbogbo yẹn pátápátá tẹ́ jẹ́ ọmọ Yorùbá, ẹ padà sílé. Mi ní dandan kẹ́ wá ṣe ìṣẹ̀ṣe o, tẹ́ bá nìkan ṣe tẹ́.
So kí àwa tá a wá jí ọmọ Yorùbá yòókù ká mọ́ sun àsọ̀para. Mo lọ sílùú kan, kò tí ì pẹ́, kò pẹ́ kò pẹ́ yìí ní Kwara State. Ìgbà tí mo débẹ̀, kò sẹ́nì kankan tí ó sọ fún mi wípé àwọn ajínigbé ń da ìlú ìlàmú kí mi gan tó mọ̀. Nígbà tí mo débẹ̀, kò sẹ́nì kankan tí ó sọ fún mi wípé wọ́n ní problem ajínigbé nílùú yìí. Àwọn aráàlú yẹn dẹ̀ nìyí, àwọn náà ò jókòó tó fi kan ara ọba wọn, wọn jókòó taratara. So ọba ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ jẹ́ ọba kan tó jẹ́ wípé ó láyà. Ẹ bá fẹ́ jọba nílẹ̀ Yorùbá, kì í ṣe pé a fẹ́ mọ jọba pé ó fẹ́ mọ mú báírò lọ́wọ́. Ọ̀rọ̀ tí kò lọ́rọ̀ báírò lásìkò tá a wà yìí, ọ̀rọ̀ ti dọ̀rọ̀ ìṣẹ̀ṣe nílẹ̀ káàárọ̀ òjire. Ọ̀rọ̀ ti di pé ká gbé ìṣẹ̀ṣe dání, kí wọn náà ṣe ìṣẹ̀ṣe. Tó bá jẹ́ pé tutù lẹ fẹ́ ṣe ni, tó bá jẹ́ pé orò lẹ fẹ́ gbé ni, káwọn ajínigbé àti àwọn kí lórúkọ ajínigbé pẹ̀lú àwọn dáràndáràn ká má lè wọlé sí yín lára nílẹ̀ bàbá yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìrírí láti rí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú láti rí tẹ́bi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú yẹn ni àwọn ajínigbé ti ẹ́ńtà. Kí ló sì fà á? Ọba ìlú mi ìgò òsì ńlé.
Ọba tó bá jọba sílùú Nàìjíríà, ọba tó bá jẹ sílẹ̀ Yorùbá, kí ni ń wá l'Amẹ́ríkà? Ọba ò kí ń travel. Yọmọ yọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́nu. Ọba ò kí ń travel, ilé lọ́ba máa ń wà. Tọ́ba bá lọ láàrin ijọ́ kejì, ijọ́ kẹta, tó ti gbọ́dọ̀ padà sílùú, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn orò, àwọn ètùtù kan wà tó jẹ́ wípé wọ́n gbọ́dọ̀ ṣe nínú ìlú, tí ọba fúnra ẹ̀ gbọ́dọ̀ wà ń bẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ ọba míì, wọn mọ nǹkan tí wọ́n jọba lé lórí. Mi ò bú ẹ̀yin kábíyèsí o, ṣùgbọ́n mo kàn fẹ́ jẹ́ kí ètò yìí, mo fẹ́ kó kọjá lọ sáàrin àwọn lọ́balọ́ba ni nílẹ̀ káàárọ̀ òjìrè, àtàwọn baálẹ̀ pẹ̀lú àwọn ọlọ́jà. Ọ̀pọ̀lọpọ̀ kábíyèsí mi ò mọ nǹkan tó jọba lé lórí. Bọ́yọ̀ kàn rò pé kéèyàn kàn jọba, kéèyàn kàn jáwé oyè léèyàn lórí, kàn fún ní ewé àkókò, kàn kọrin o ti móye yìí jẹ ìwọ pápá ìwọ ìnà, bóyá ìyẹn nìkan náà pè é. Ẹ bá fẹ́ jọba nílẹ̀ Nàìjíríà ní ìsìn, nílẹ̀ Yorùbá ń sìn, ó ti nǹkan ti gbọ́dọ̀ mọ̀, nǹkan ti gbọ́dọ̀ fọkàn sí pé togun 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 ni. Nǹkan tó kù ń sìn nìyẹn nílẹ̀ Yorùbá, togun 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 ló kù. Ìwọ tó o bá ti lè dúró togun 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 togun, má sáré pọ̀ fẹ́ wá jọba. Ok, ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ láwọn Kwara State, tí ń ṣẹlẹ̀ lẹ́kìtì ń sìn, ọba tí ó bá dúró re, wọn á jí gbé. Ọba tí ó bá dúró re dáadáa, anything ló lè ṣẹlẹ̀ sí. Kí ló sì fà á? Torí wípé ọ̀pọ̀lọpọ̀ ọba míì, wọ́n ti gbé ẹ̀sìn àtọ̀húnrìn wá, wọ́n ti gbé lọ́wọ́ ju ẹ̀sìn wa lọ. Nǹkan tí mò ń sọ ni wípé ẹ jígìrì, ẹ̀yin ọba, àwọn aráàlú yín, ẹ jígìrì láti lè fún wọn, láti lè mú wọn láyà lé. Kò dìgbà tí wàhálà bá tó ṣẹlẹ̀ kẹ́ tó ẹ̀sà máa kó bọ̀kan kiri sakabula, kẹ́ tó máa kó kiri bárẹ́lì. Ẹ ti gbáradì ilẹ̀ wípé ó ṣeé ṣe káwọn people yìí wọlé sí wa lára, ó ṣeé ṣe káwọn people yìí kan wọlé. Kò sẹ́ni tó mọ̀ ìgbà.
Ṣe tẹ́ ẹ bá rí nǹkan ṣe, ẹ má ṣiṣẹ́ ṣe, ẹ má ṣe Muslim, ẹ má ṣe Christian, ẹ jòkó sílé yín, kẹ́ máa wá nǹkan jẹ, ẹ lọ wá ṣẹ́ ṣe. Gbogbo ilé kéwú títì pa, ẹ má bà ayé àwọn ọmọ wa jẹ́ mọ́, ẹ má bà ayé àwọn ọmọ wa jẹ́ mọ́. Ẹ tẹ́ ṣe ti tó. Ẹni bá fẹ́ ṣe Muslim, ẹ kó padà sí ilẹ̀ wọn lọ́hùn, bó jẹ́ North kó lọ. Ilẹ̀ Yorùbá àti ilẹ̀ fẹ́ àfẹ́ rí yín mọ́.
Wọ́n máa ní nǹkan tẹ́ dídẹ̀ fi sọ bẹ́ẹ̀.
Mo ní aláìdá ni wọ́n, wọ́n bà ayé jẹ́. Àwọn ló ń scatter everywhere. Wàhálà tó wọlé Yorùbá, àwọn Muslim ni. O ò lè rí eléégún kó máa lọ ní ọ̀nà àti Christian kan jọ jà bọ̀, jẹ́ kí eléégún àti Muslim jẹ́ kó pàdé ra, wàhálà ti dé. Mo wo program kan, àwọn ṣọ́ọ̀ṣì wọ́n ṣèṣọjí, wọ́n jó lọ, àwọn eléégún náà bọ̀, àwọn eléégún yẹn pa ìlù, wọ́n dẹ̀ bá Christian jó ijó tiẹ̀ tó fi kọjá láàrin wọn. Tó bá jẹ́ Muslim ni, inú igbó náà máa gbàdélé, gbogbo wàhálà ṣẹlẹ̀ níbẹ̀ ni. Anywhere tí Muslim, ẹ̀yin náà ẹ wò ó ná, anywhere tí Muslim bá ti wọ̀, dandan kan dabẹ̀rú, jàgídíjàgan ni. So ah, Olódùmarè, mo dúpẹ́ ọ̀nà tó pè mí sí o, pé mi ò ṣe. Tó bá jẹ́ Muslim ni mí, tó bá jẹ́ pé bàbá àti ìyá mi lọ bí mi sí Muslim, ah, cha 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 cha, mi ò lè lọ́mọ tó lè ṣe iṣẹ́ yẹn o. Mi ò Bí ọmọ mi obìnrin tó bá fọ́kọ, tó bá ní Muslim ló ń fẹ́, máa kọ́ lọ́mọ.
Àfa. Ẹ dúró, ẹ farabalẹ̀. Ó dàbí pé ó ní rísì nǹkan tẹ́ fi sọ nǹkan tẹ́ ń sọ yìí.
Mi ò tilẹ̀ fẹ́ máa Ọmọ mi obìnrin Tó bá lọ mú ọkọ wá, hello, àbọ̀rúbọ yìí, ó wò mí, sàlá sàlá, níbo níbo ni sàlá níbo, ó yá, máa kọ́ ọmọ yẹn.
Ẹ bá bí ọmọ obìnrin. Kò lè fẹ́ mùsùlùmí.
Oníṣẹ̀ṣe lèmi. Tí ò bá lè fẹ́ oníṣẹ̀ṣe, tó bá fẹ́ Christian, mo support, but tó bá jẹ́ Muslim, ẹ wọlé mi mọ́, ẹ wọlé mi mọ́.
Ṣé gbogbo mùsùlùmí wá ní wù?
Torí tó bá fẹ́ ọmọ mi, wọ́n preach, wọ́n preach, wọ́n condemn ọmọ yẹn fún mi. Wọn ò ní jẹ́ kọ́ ọmọ yẹn gbọ́ tèmi, ọmọ yẹn gan ò ní wọlé mi mọ́. Ọmọ téèyàn ti jẹ̀yà lórí ẹ̀, wọ́n á tàn ní ẹ̀, ọmọ yẹn ò ní gbà tèmi mọ́. So I don't want to see them in my place. I hate them. They are very bad. Wọ́n rude, wọ́n bad, wọ́n prove stubbornness. Anywhere tó bá ti wọ̀, kún scatter ẹ̀ ni. That is just it.
Bọ̀ ṣé gbogbo mùsùlùmí ní í ṣe bẹ́ẹ̀?
I don't know, I don't want to know. But be you Muslim, wàhálà wọn ti pọ̀ jù.
Ó dáa, nǹkan kan tẹ́mi kàn mọ̀ ní wípé ẹ̀sìn mùsùlùmí ò lè parun láyé.
Kó má parun.
Ẹ̀sìn Kìrìsìtẹ́nì kò lè parun láyé, oníṣẹ̀ṣe náà kò lè parun láyé.
Nǹkan tẹ̀mí kàn rí nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ni pé àwọn tó gbé lọ́wọ́, irú ẹ̀yà wo, irú èèyàn wo làwọn tó gbé lọ́wọ́. Ara àwọn tó gbé mùsùlùmí lọ́wọ́, tẹ́ bá rí wọn, ẹ fẹ́ràn wọn.
Wọ́n bá gbọ́ program yìí sí, wọ́n máa ṣe èpè fún mi bọ̀, torí àwọn ara wọn náà máa fi gbé èpè wọn, torí tìjàtìjà ló ń ṣe wọ́n. Wọ́n sì máa jà, wọ́n máa bú mi, wọ́n máa ṣe èpè fún mi. Orí ara wọn náà máa fi gbé tó aláìda ni wọ́n. Go and change, ẹ lọ change, ẹ lọ ronú padà, ẹ kéde ìrere Olódùmarè, ẹ kéde ìrere Allah, ẹ má jà mọ́, ẹ má dá wàhálà sí ilẹ̀ Yorùbá mọ́. Oní Ọ̀ṣun ò gbúdọ̀ sí Ọ̀ṣun ẹ̀, ẹ̀yin la máa bá ń bẹ̀. Oníṣàngó ò gbúdọ̀ bọ Ṣàngó, ẹ̀yin la máa bá ń bẹ̀. Onífá ò gbúdọ̀ ṣefá, ẹ̀yin la máa bá ń bẹ̀. Ẹ lè rí Christian àti oníṣẹ̀ṣe pé wọ́n jà.
Kì í ṣẹlẹ̀.
All the time, Muslim yìí ló attack Christian, àwọn ló attack oníṣẹ̀ṣe. Wèrè kan ó ṣe wá sí, ó ní Jésù lọ jí àgbàdo lóko. See to that, see to that, Jésù lọ jí àgbàdo lóko. Sẹ́ni pé orí wọn ti dàrú. So bó ṣe ń tọwọ́ bọ ojú ẹ̀sìn ẹlẹ́sìn, àwa náà ti wá tọwọ́ àti tẹ gbogbo ara bọ ẹ̀sìn tí wọ́n ń sìn pé ẹ̀sìn yín ò da, ìwà yín ò da, wèrè ló ṣe mùsùlùmí.
Joseph sọ bẹ́ẹ̀.
Wọ́n ti darí wọn rú.
Joseph sọ bẹ́ẹ̀.
Ẹ lóòótọ́, fi mí sílẹ̀ jọ. Àní àwọn kan ò da ní, kí ló dé tí mo fi sọ bẹ́ẹ̀? Wọn ò da. Wọn ò da.
Èmi kàn wò pé kí náà lọ kí ni tá bá wo olóyè Sunday Igboho, kì í ṣe mùsùlùmí, Christian ni. Àárán pásítọ̀ kan wá bẹ̀, àwọn mùsùlùmí la rí mi.
Ṣebí àwọn tó ń bàjà náà ló wá bẹ̀. Àwọn Christian ò bá jà. Àwọn tó bàjà, àwọn tó tì í mọ́lé, tó tì í síta, àwọn náà ló tún padà lọ kí ìgbà tó wà. Àwọn tó ń bàjà nìyẹn. Ẹ mọ̀ pé ẹni tó tùlù ṣe kì í sùn, ẹni tó bàjẹ́ náà wọn ò ní rọrùn.
Ẹni tó ń ṣe ni tó ń gbani.
Wọn ò ní rọrùn.
Ṣé nǹkan táwọn bàbá yẹn ṣe bá ṣe lọ́dọ̀ Sunday Igboho tán lọ kí wọn sílé, ṣé nǹkan tán ṣe ọ̀dà ni?
Kò dáa, kò yẹ kán lọ bẹ̀, torí àwọn ọmọ wọn ló lé Sunday Igboho kúrò ní Nàìjíríà yìí. Àwọn ọmọ wọn ló lé kúrò nílé. Àwọn gbogbo ìyà tí Sunday Igboho jẹ torí
Àti àkókò táwọn ajínigbé lè wọlé Yorùbá, tán lè wọ àdúgbò yín. Torí ìdí èyí, ọmọ Yorùbá gbọ́dọ̀ dúró. A gbọ́dọ̀ jókòó tẹ́tẹ́rẹ́, a gbọ́dọ̀ sùn tẹ́tẹ́rẹ́, a gbọ́dọ̀ sùn sójú kan, ká sùn síbi kan, ká dẹ̀ tó kọrí síbòmíì, ká jọ kọrí sójú kan náà. Ah, kò yẹ kí ọmọ happen nílẹ̀ Yorùbá pé ẹ wọ́n jí ọba ilẹ̀ Yorùbá gbé, wọ́n jí ọba kan gbé nílẹ̀ Yorùbá. Kò yẹ kó lè mọ happen níbi tá a bọ̀rọ̀ wá dé nílẹ̀ káàrọ̀ òjìrè báyìí. Kò yẹ kó lè mọ happen pé wọ́n jí ọba wa gbé, ọba kan gbé nílẹ̀ Yorùbá. Kò yẹ kó lè mọ happen níbi tá a bá dé. Ó yẹ kí ọmọ Yorùbá fúnra wọ́n yẹ ká ti gbáradì ilẹ̀. Ẹ̀yin Yorùbá, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ má mọ̀ sọ àsopéye. Aṣáǹgbọ̀n nǹkan tí ń ṣẹlẹ̀ káàkiri káàkiri báyìí, ẹ má mọ̀ sàsopéye. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì yóò sùn mọ́jú báyìí ni wọ́n á lọ ka mọ́. Ẹ má jẹ́ káwọ ọba ilẹ̀ Yorùbá, ẹ má jẹ́ ká sàsopéye o. Ẹ jẹ́ ká máa rò ní gbogbo ìgbà pé at any time, at any fucking time làwọn aráabí lè wọlé wá. Ẹ̀yin ojúṣe àwọn ọba nílẹ̀ Yorùbá, mo ti sọ o, ẹ gbọ́dọ̀ dira, ẹ gbọ́dọ̀ dúró takuntakun. Ẹ̀yin ẹ gbọ́dọ̀ jẹ́ ẹni tó wà lẹ́yìn tí wàhálà bá fẹ́ ṣẹlẹ̀ yìí, lẹ gbọ́dọ̀ lead wàhálà. Nítorí pé lọ́ba gangan nu, kì í ṣe pé kọ́ wáyà kọ́ ẹsẹ̀ mọ́ ẹja já lẹ̀ kọ́ mọ́ lọ kóòtù, lọ kóòtù, lọ kóòtù sáá. Ìyẹn kọ́ náà ń pè lọ́ba, kọ́ lọ kóòtù kẹ́mi ẹ fẹ́ bọ́. Nǹkan tó ń pè lọ́ba gangan ni pé kọ́ bá gbáradì wípé ọ̀nà wo la fẹ́ gbégbẹ̀yìn ìlú mi o, kó o ṣe mítìn pẹ̀lú àwọn ọdẹ ìlú. Kókókó làánà fàdí tí o.
Muslim ni, kì í ṣe torí Christian, kì í ṣe torí oníṣẹ̀ṣe, tèbí torí àwọn Fúlàní náà ni. Ṣé Yorùbá ni Fúlàní àbí àwọn Muslim? Àwọn Muslim yìí ṣe bá wọn lọ sí Fúlàní. Ó tètè lè rí ọmọ Yorùbá tó ń daran kiri. Muslim ní gbogbo wọn. Ìyá wọn ni Sunday Igboho jẹ. Àwọn náà tó wá wẹ́kọ̀ mọ̀ pé ó ti tún dé bọ̀bọ̀ yìí, ọwọ́ á tún bàálẹ̀ kejì. Bí wọ́n ṣe wà yìí, wọ́n ní recorder sàpò, wọ́n fẹ́ wá record ohun ẹ̀. Báwo ló ṣe ṣe? Ọ̀nà wo ló gbé gbà? Bàbá, báwo ló ṣe tó jáde tó padà wá kàn náà wá máa sọ̀rọ̀ ní bàbá ti gbọ́n.
Bàbá ò sọ̀rọ̀ mọ́.
Bàbá ò sọ̀rọ̀ mọ́.
Ok, tẹ bá fẹ́ wò gẹ́gẹ́ bí ẹ ṣe wà yìí, tẹ́jú oníṣẹ̀ṣe, irú àwọn ẹ̀rọ wọlé lè fò lóyè Sunday Igboho?
Tèmi ni pé mo ti sọ síwájú, mo ní ọdún 2 3.
Mi ò fẹ́ rí ní ẹni ṣàánú pé ó ń sọ̀rọ̀ mọ́, kó lọ máa múra.
Ká mọ̀ dùn rárá.
Kó lọ máa múra. Àwọn kan tó bá fẹ́ expire nílé, kó máa renew ẹ̀, kó gbéradì. Àwọn kan tó ti ṣe sáà bí ọdún 10 sẹ́yìn, kó máa renew, kó máa sáré oògùn, kó máa gbá ìsàsọ oògùn, kó máa sọ̀rọ̀ ní media ká máa tilẹ̀ ti rí.
Kẹ́nìkan kan má gbé wọn lọ program kankan.
Kó máa gbà tó bá lè tẹ̀lé, it's going to succeed and very soon Yorùbá nation will stand.
Ṣùgbọ́n tí wọ́n á jẹ́ kí olóyè Sunday Igboho tẹ̀lé kínní yẹn, tọ́lá ẹlòmíín wà yóò ṣe débi wípé olóyè Sunday Igboho àfikún sá sọ̀rọ̀ sáá.
Ṣé dandan lèèyàn fi ń sọ̀rọ̀ ni? Bẹ́ẹ̀ ṣe interview mi bí tó bá ti sú mi sí, mo ní mi ò sọ̀rọ̀ mọ́. Ṣé dandan lèèyàn fi ń sọ̀rọ̀ ni? Ṣèbá rẹ ni tó ti wá bèè tó fẹ́ wá interview, mo ní ayé mi ò wá òkè.
Ń sọ̀rọ̀ mọ́.
Mi ò strong, mi ò ṣe.
Kọ́dẹ̀ mọ́ bá tiẹ̀ lọ.
Ó ń lọ ní mi ò tilẹ̀ mẹ́ni yẹn rí. Ẹni tó fẹ́ wá interview mi tó jẹ́ pé machine gan-an gbé wá, mi ò Mi ò ṣiṣẹ́ lónìí.
Ẹni kọ́ mọ́ lọ lé wọn.
Ṣé dandan la fi ń sọ̀rọ̀ ni?
Bandit ni. Ó lè jẹ́ bandit.
Mi ò ṣe.
Ó dáa, ní báyìí bá a ṣe wà yìí, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tẹ́yìn náà gbé Yorùbá dání, tẹ́ gbé ṣẹ̀ṣẹ̀ lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn kan, irú iṣẹ́ wo gangan lẹ́yìn láàyò gan-an ní pọ́nbélé? Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ ṣàlàyé iṣẹ́ tó ríran yín tẹ́ dẹ̀ ń fi kíní yẹn tẹ́ fi ń ṣàánú àwọn èèyàn.
Ìṣẹ̀ṣe lèmi, ìṣẹ̀ṣe ní iṣẹ́ mi. Gbogbo ilé tí mo bá ti gbọ́ àbọrúbọ yìí, mo ti gbà pé ilé mi ni. Nínú ìṣẹ̀ṣe yìí, iṣẹ́ tó wà nù ẹ̀ pọ̀. Tèmi báyìí ni pé ká dá ifá, ká ṣètùtù, ká bọ olúwẹ̀rí, ká rán olúwẹ̀rí ńṣẹ́, ká tẹ̀fá fún yàn. That is area of my specialization. Tán.
Ó dáa, tá bá wò ó, babaláwo ìfìyàn ṣoògùn wo?
Wọn kì í ṣe níbí ò, bóyá wọ́n ṣe ní ọ̀dọ̀ yín lọ́wọ́, mi ò mọ̀.
Oníṣègùn.
Àwọn àáfàá tá a rí báyìí tó ń bá àpòpọ̀ ọmọ èèyàn, tó ń bá gun ọmọ èèyàn, tó ń kó wọn lọ sí station, tó ń interview wọn, wọ́n wá bè lọ́wọ́ pé ṣé àáfàá tún lo àwọn kinní, àwọn kòkò, àwọn orí ekun orí wọ́n ní àwọn lò náà, pé iṣẹ́ wa ò fi bẹ́ẹ̀ yàtọ̀ síra.
Wọ́n sọ bẹ́ẹ̀.
So àwa ò kì í ṣèyẹn níbí o.
Ó dẹ̀ ẹ jẹ́ ká ṣe báyìí. Bàbá mi olóyè Sunday Igboho, mo kí yín o, àti kábíyèsí Olúbàdàn. Ọ̀pọ̀lọpọ̀ ọba ti wà kólúbàdàn tó sọ pé ẹjá lọ Àbújá. Ọ̀pọ̀lọpọ̀ ọba mi ò dìde o, ọba mi sì dìde. N tá a mọ̀ la mọ̀. Mo sá mọ̀ wípé Olúbàdàn gbìyànjú. Bàbá yẹn ó fi àpẹẹrẹ gidi, ó fi lélẹ̀ nílẹ̀ káàárọ̀ òjíire. Ẹ bá ń kí Olúbàdàn.
Ọba Olúbàdàn, kí adé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí àṣẹ pẹ́ lẹ́nu, kẹsàn ọba kó jẹ kó pẹ́ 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 pẹ́.
Ẹ ṣé.
Ẹ wá ní sàárẹ̀ o.
Ẹ ṣé.
Àlàáfíà lẹ máa fi lò gbà tẹ́ bá fẹ́ lò lórí ìtẹ́.
Ẹ ṣé.
Olódùmarè á gbé yín borí ọ̀tá o.
Ẹ ṣé.
Ọ̀tá ilé, ọ̀tá òde kò ní rí yín mú o. Ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín pé ẹ dìde ìrànlọ́wọ́ fún olóyè Sunday Igboho, ọmọ yín ni. Kò ṣe jẹ́ nìyẹn.
Ó dáa, mo kí gbogbo wa pátápátá níbi kìtà bá wà wípé ìjẹ́ sẹ́yìn náà ti rí báyìí, ìṣẹ̀ṣe ilẹ̀ káàárọ̀ òjíire là ń fọn rere, ìṣẹ̀ṣe ilẹ̀ káàárọ̀ òjíire là ń pariwo kiri. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá, mo fẹ́ béèrè nǹkan kan, àwọn náà ń lo gàrí tíra. Gàrí tíra ó wà nínú iṣẹ́ àáfàá dáadáa. Tipátipá lẹ́sìn rí àwọn àáfàá, torí àwọn àáfàá náà oníṣẹ̀ṣe lọ́pọ̀lọpọ̀ àwọn náà. Inú mi sì dùn wípé ìṣẹ̀ṣe tẹ́ gbé lọ́wọ́, Ọlọ́run fẹ́yìn náà lórí ọ̀fẹ́, ẹ̀yin àáfàá tẹ́ gbéṣẹ̀ṣe lọ́wọ́, torí tipátipá lẹ́ fi dé ọjà. Tẹ́ bá dé àwọn ọjà sìn, àwọn tó ń ta lẹ́kúlẹ́jà, ìyàwó àwọn àáfàá lọ́pọ̀ jù. Tipátipá lẹ́ fi rí ìyàwó babaláwo tí ń ta lẹ́kúlẹ́jà.
Wọn ò gbà fún wa mọ́.
Àáfàá ti gbà mọ́ yín lọ́wọ́.
Wọ́n ti gbà á.
Torí ìdí èyí, iṣẹ́ kan náà ni. Ẹ dákun, ẹ jẹ́ ká ṣe é bó o nílẹ̀ Yorùbá ò ṣe ní dàrú, tí ó fi já síbi tá a lérò sí tó jẹ́ bí ìgbéga nílẹ̀ Yorùbá. Mo kí wa onídòdò mi àwísí, mo kí wa nídòdò mi àwísẹ̀, torí èékánná ọwọ́ kò ní jẹ́ kí ẹkùn kó họra dé egun. Bàbá mi Àwòyẹmí.
Ǹjẹ́.
Ẹ jẹ́ á ṣe báyìí ká tó máa lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn babaláwo Mo béèrè béèrè kan lọ́jọ́ yẹn, ṣé gbogbo gbà kí ni máa mú èèyàn kéèyàn gbàfá? Ṣé ìyà ni mú ẹ̀dá gbàfá ni, àbí kí ni mú èèyàn gbàfá?
Àṣé olóòtú, ààrẹ ni tí ìyà ò jẹ tó lọ tẹ̀fá o. Reason tí èèyàn fi ń tẹ̀fá pọ̀, ẹlòmíì ti lówó, ó ti lọ́lá, but kò ní ìfọkànbalẹ̀, torí ẹ̀ ló ṣe lọ tẹ̀fá. Ẹlòmíì ti lówó lọ́lá, kò rọ́mọ bí, torí ẹ̀ lọ tẹ̀fá. So oríṣiríṣi ọ̀nà lèèyàn gbà ń tẹ̀fá láyé, but Ifá wa nírò pé torí pé kò lè bímọ nìkan, kó pèsè ọmọ fún ẹ, kó má tún ṣiṣẹ́ míì mọ́. Ifá á pèsè ọmọ fẹ́ni tó bá wá ọmọ tó torí ẹ̀ tẹ̀fá. Ifá tún wá ṣe nǹkan míì tó bá yẹ kó ní bí ìfọkànbalẹ̀. Ifá tún ṣe fún, Ifá tún máa ṣẹ́gun fún. Bó ṣe jẹ́ nìyẹn. Kò sí ẹ̀dá tí a bí látinú obìnrin tàbí a fi abẹ gbé síta tí ò lẹ̀tọ́ láti gba Ifá. Bó ṣe jẹ́ nìyẹn.
Ṣé ẹ lè kófá fún àwọn tó bá jẹ́ wípé ok, kì í ṣe gbogbo ẹni tó bá gbafá náà ló lè ṣe babaláwo?
Rárá, rárá. Ká gba Ifá ọ̀tọ̀, ká ṣe babaláwo ọ̀tọ̀. But ẹni tí ò bá gba Ifá tó bá ṣe babaláwo, ó ń risk life ẹ̀, torí kò ní ní backup, kò ní rí nǹkan tá a fẹ̀yìntì. But tó bá ti gba Ifá, tó bá ṣe bàbá, kò sí nǹkan tá a ṣẹlẹ̀, ọkàn èèyàn á balẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn.
Ó dáa. Abọ́rúbọyè nílé Ifá, abọ́rúbọyè nílé babaláwo. Gbogbo ẹ̀yin babaláwo, ẹ̀ mọ̀ mọ̀ ṣe o.
Àṣẹ o.
Tẹ́ ń ṣe dáadáa, torí nínú iṣẹ́ babaláwo náà, a rí àwọn ọ̀lọ̀rọ̀ sí ń bẹ̀ náà o. Àwọn olè náà wà nínú iṣẹ́ babaláwo tán ti yọ gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn. Bó ṣe wà nínú mùsùlùmí náà ló tó fẹ́ wà nínú babaláwo mi gbà mí o. Ẹ̀ẹ́dì babaláwo mi ò lè pọ́nbélé ni. Irọ́ ní ń pa. Àwọn babaláwo orí social media, àwọn máa dáfá fún yẹn lórí social media, màá ní kinní kan ní ó ṣe, ẹran kan ní ó ṣe, ẹran kinní kan ní ó ṣe. Ṣe é fọwọ́ sí i?
Èmi ní tèmi, mo fọwọ́ sí.
Kí ló dé?
Ìdí ni pé irú iṣẹ́ tá à ń ṣe ń sìn, online là ń ṣiṣẹ́ yìí. Àwọn ẹlòmíì ò ní àǹfààní láti débì, wọ́n jẹ́ fẹ́ ṣiṣẹ́ orí social media láti máa pàdé. But àwọn babaláwo tó bá gba owó olówó tí wọn ò ṣiṣẹ́ fún, aṣọ wọn á pọ́n bí tàparò ní o. Torí tó bá bill èèyàn ní ₦50,000, 50,000 yìí, nǹkan tó máa lò náà ó lè máa ju 30,000 àbí 20,000 lọ. O ti rówó tìyẹ Ìyẹn ti tó.
yòókù ti tó ẹ.
But tó gba owó olówó, olóòní ṣiṣẹ́ ẹ̀, ẹnìyàn á pọ́n láṣọ bí àparò. Láti ìgbà tí mo ti ń ṣiṣẹ́ yìí, tí mo ṣiṣẹ́ online, tí n bá ṣiṣẹ́ fún ẹ, màá ṣe fídíò recording, màá send ẹ̀ sí ẹ. That is proof pé mo ṣiṣẹ́ ẹ nìyẹn. But ẹlòmíì, wọn kàn pé ní hello, àti ṣiṣẹ́ yẹn tá àdúrà yín ti gbà, wọn jẹ̀ ṣẹ́ ní tì. Irú àwọn bẹ́ẹ̀, ikú wọn, wọn á tètè kú. Ikú gbígbóná àwọn ajẹ́ kú, ikú gbígbóná ló máa pa wọ́n, torí pé wọ́n fi iṣẹ́ ìṣẹ̀ṣe, wọ́n fi gbá ènìyàn, kò jẹ́ dá. Lọ́dọ̀ tiwa níbí nílẹ̀ kálẹ̀ níbí, mo lè sọ pé kò fi bẹ́ẹ̀ pọ̀ níbí o, torí pé à ń bẹ̀rùn malẹ̀ níbí.
Àwọn ajínigbé tí ń wọlé Yorùbá o, wọ́n ti dé sílẹ̀ Yorùbá o, wọ́n tiẹ̀ ti wọlé ni, àwọn èèyàn dẹ̀ ti mọ̀. Ọ̀nà wo la fẹ́ gbé gbà, especially ní ọ̀nà Ọ̀wọ̀ mọ́ ọ̀nà Ọ̀sẹ́? Ah, if care is not taken, if care is not taken, bẹ́ẹ̀ yẹn sàrà ni o. Gbogbo àwọn nǹkan tá a dẹ̀ ń sọ yìí, àwọn nǹkan tí ń gbélé Yorùbá, tí ń gbé èrò gangan nu, àwọn ọba wa ni. Ẹ wo, mo kí wa níbikíbi tá a bá wà. Èyí lọ̀rọ̀ àtúnṣe fún ẹ̀yin ọba wa nílẹ̀ Yorùbá, tó jẹ́ ojúṣe ẹ̀yin ọba nílẹ̀ káàárọ̀ oòjíire. Mo kí yín o, ẹ mọ̀ mọ̀ ṣe o lórí ìkànnì Yorùbá Dára Online TV ní ojúṣe àwọn ọba. Yọmọ dùn mọ́ yín, yọmọ kúrò máwọn ọ̀tá yín láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ agbára lẹ̀, ẹ jẹ́ kágbára di o, ká mọ́ jókòó tẹ́tẹ́rẹ́ o. Àwọn ọmọ àyín ọba ilẹ̀ Yorùbá, mi ì sọ pé ká má fẹ́ anybody jọba o. Ẹ̀yìn tí fámú tó bá fi jọba, àdúpẹ́ fọlọ́run. Ẹ̀yìn tí fòsì mọ̀tán fi jọba. Ṣùgbọ́n nǹkan kan tèmi sáà ń sọ ni wípé kẹ́ kó má fi ti tiẹ̀ pa àwọn ará yòókù lára. Gbéra gbéra báyìí, kó gbáradì, jẹ́ káwọn èèyàn mọ̀ pé o ti gbáradì fún ìgbéga àti ìṣọ̀kan ilẹ̀ káàárọ̀ òjìrè ni. Yọmọ dùn mọ́ wa, yọmọ kúrò máwọn ọ̀tá wa níbikíbi tá a bá wà.